Lílù lọkọ mi máa ń lù mí bíi bàrà, ẹ tú ìgbéyàwó wa ká. Ilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà nígboro ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara ti tú ìgbéyàwó ọlọ́dún 4 kan ká látàrí ẹ̀sùn tí ìyáálé ilé kan tórúkọ rẹ̀ ń jẹ́ Kafayat Jimoh fi kan ọkọ rẹ̀ Yusuf Aliu pé níṣe lọkùnrin náà máa ń lu òun bí aṣọ òfì. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn News Agency of Nigeria (NAN) ṣe wí, wọ́n ní abilékọ Kafayat ṣàlàyé níwájú ilé-ẹjọ́ náà tó wà ní Ìgòrò nílùú Ìlọrin pé kò sí ìfẹ́ kankan mọ́ láàrin òun àti ọkọ òun Yusuf, torí ọ̀rọ̀ tí kò tó nǹkan ló máa ń dìjà sílẹ̀ láàrin àwọn nígbà gbogbo. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní lọ́dún 2019 ni mo ṣègbéyàwó nílànà ẹ̀sìn mùsùlùmí pẹ̀lú ọkọ mi yìí, tí Ọlọ́run sì ṣe àmì sí ìgbéyàwó náà, àti bí ọmọ, àbí ọkùnrin a sì bí obìnrin pẹ̀lú, ṣùgbọ́n kò sí ìfẹ́ kankan láàrin wa mọ́ torí ọ̀rọ̀ tí kò tó nǹkan lọkọ mi máa ń lù mí sí. Gbogbo àpá tó wà lára mi yìí mi ò gbé wá láti ilé wa o, ọkọ mi ló dá a sí mi lára. Bí ìbínú rẹ̀ bá ti gbé e wọ̀ tán, níṣe ni ó kì mí mọ́lẹ̀ tí ó sì lù mí bí ejò àjẹ́. Bí ẹ̀jẹ̀ kò bá jáde lára mi, kò ní fi mí sílẹ̀. Nínú ọ̀rọ̀ tí olùjẹ́jọ́ Yusuf ní irọ́ ni gbogbo ọ̀rọ̀ tíyàwó òun sọ pé òun ń ṣe òun. Ó ní kì í ṣe bó ṣe sọ pé òun máa ń lu òun lọ̀rọ̀ rí, àmọ́ òun gan ti ṣetán láti kọ̀ ọ́ sílẹ̀ torí alágbèrè obìnrin kan báyìí ni. Gbogbo ìgbà ló máa ń pe àwọn ọkùnrin lórí aago, kì í sì mójútó àwọn ọmọ tó bí fóun. Ó lóun faramọ́ pé kí wọ́n tú ìgbéyàwó náà ká. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Abdulquadri Ibrahim ní nínú ọ̀rọ̀ ọkọ ìyàwó, ó ti fi hàn pé lóòótọ́ ni kò sí ìfẹ́ kankan mọ́nú ìgbéyàwó náà, torí Yusuf tó jẹ́ ọkọ gan ti faramọ́ ohun tí ìyàwó rẹ̀ sọ pé kí wọ́n tú ìgbéyàwó àwọn ká. Lẹ́yìn náà ló tú ìgbéyàwó náà ká, tó sì pàṣẹ fún ìyàwó yìí pé kó dúró fún odidi oṣù 3 gbáko láti lè rí i dájú pé kò sí oyún lára rẹ̀ kó tó lè láǹfààní àti fẹ́ ọkọ míì. Bákan náà ló tún kìlọ̀ fáwọn méjèèjì pé tí wọ́n bá dàárò láti fẹ́ ara wọn padà, wọ́n gbọ́dọ̀ tún ìgbéyàwó míì ṣe ni kí wọ́n lè láǹfààní láti jẹ́ lọ́kọ-láya padà, torí ìgbéyàwó tó wà láàrin wọn tẹ́lẹ̀ ti túká, wọn kì í ṣe ọkọ àti ìyàwó mọ́. Ó fi kún un pé ìtọ́jú àwọn ọmọ gbọ́dọ̀ wà láàrin àwọn méjèèjì.